Wá. Ẹ má má ṣòrìṣà, ẹ má bọ̀rìṣà lójú ọ̀fọ́n lẹ́kún ṣáṣá.
Ọmọjọládé, ó tún ti ṣe bó ṣe ń ṣe, ó tún ti gbé ṣe ẹ dé àbí ó tún ti lọ jalè àbí ṣe bọ́ọ̀ ni nǹkan náà yaṣọ mọ́ ẹ lára tó dàbí wèrè. Ó jáde nínú ilé bí ọmọlúàbí, ó wọlé bí ẹni tó rí ẹ̀ dàrú. Ẹ́ ṣé ò lójú tì ní? Ṣára ohun tí ẹ ní jọ, kí ni tó o fẹ́ gangan gan tí mi ò ṣe fún ẹ? Wàá máa jí nǹkan, kò síbi tó o dé tó o ní ṣàfọwọ́rá. Kí ló dé? N tó lè fowó ara ẹ rà wàá tún jí. Tó bá pèèyàn lábì fún rádaràda, ó yẹ kó pà fún ẹ mọ́ ni. Tí o lè bá wà nínú ẹ̀yìn ojú ẹ, ìwọ fúnra rẹ ò gbọ́dọ̀ yọ́ dànù ni. Ṣé o mọ̀ pé òun kó dọ̀tí gbé mi fúnra mi ni? Ó mọ̀ pé òun dojú tì mí. Alábùkù ni ẹ o, alábùkù ni ẹ. Nínú ọ̀nà ṣìnà ẹ̀, wàá bá a débi pé wọ́n á mú táyà, wọ́n á sọ sí ẹ lọ́rùn, wọ́n á sọ náà sí. Ọ̀fọ́n.
Mo gbìn lámì sóko, mo gbìn kà mí sóko, ewúrẹ́ rí ó fi jẹun.
Hello. Hello. How you doing?
I'm fine.
So what are you doing around here?
I'm actually looking for bike torí mo ń ṣe Bolt, wọn fẹ́ wọnú. So mo fẹ́ kí ọ̀kadà sún mi síwájú díẹ̀, then I'll just pick Bolt outside.
Right. If you don't mind, shall I be your Okada, you know?
Oh, I don't want to stress you out.
No, Danny, I wouldn't mind to drop you at your destination.
Are you sure?
Yeah, I wouldn't.
Thank you. Thank you very much.
You're welcome.
Mo gbìn lámì sóko, mo gbìn kà mí sóko.
You're most welcome.
Ó fi jẹ́ kí ló dé? Àgùntàn rí ó fi jẹ. Ẹ máa mọ̀ o. Ẹ mọ̀, ẹ mọ̀.
Oh, that song is so nice. You composed all that for me. Oh, you're making me blush. Yeah, I miss you too. And now, we are seeing you very soon. Very, very soon. Ah, I'm the most happiest person on earth. I'm going to do a lot of things. Like I'm going to cook. I'm going to be wearing some nice lingerie. Yeah. I love you too, baby. I'm blowing you a lot of kisses on phone. Yeah, thank you.
Jọládé.
Mami.
Jọládé.
Mami.
Jọládé. Ẹ mélòó mo pè?
Ẹ̀mẹ́ta ni ma.
Èmi ò mà rí sífẹ̀ẹ́ orí fóònù tí wà tọmọkùnrin yìí ń ṣe. Ẹni tó ò rí sójú rí, tó ò dẹ̀ gbọ́kànlé tó tó yìí. Ẹ̀rù máa ń bà mí, ọ̀rọ̀ ọkùnrin ò mà tó pọ́n tó tó bá yẹn.
Mọ́mì, ẹ need láti worry. Ṣé rí ọmọ táyé bí, òun láyé ń pọ̀n. Ah, kí relationship máa ti kúrò ní ayé ìgbà yẹn bí ó ṣe wà lọ́dọ̀ yín. Because nísìnyí everything ti change, 24th century la wà yìí, everything online ni. Tá bá fẹ́ ra aṣọ online, tá bá fẹ́ ra bàtà online. Wọ́n ti wá jẹ́ kó easy fún wa gan tó jẹ́ pé ọkùnrin gan a lè rí mú online.
Orí íńtánẹ́ẹ̀tì náà lẹ tún ti máa fọ́kọ.
Orí íńtánẹ́ẹ̀tì ni. Ṣé rí ibi tí Bọ́lájí nífẹ̀ẹ́ mi dé, èmi náà dẹ̀ nífẹ̀ẹ́ everything tó yẹ ká máa ṣe tá a bá ríra wa, òun náà là ń ṣe lórí fóònù. Every time la máa ń sọ̀rọ̀, every time la máa wọ̀ video call. Tó bá jí láàárọ̀, máa mọ̀. Tó bá fẹ́ sùn lálẹ́, máa mọ̀.
Ẹ need láti worry, mommy. Bọ́lájí loves me so much. Ẹ má worry, mami.
Kí n má worry.
Ẹ fọkàn yín balẹ̀.
Kò burú o, tó bá ti sọ bẹ́ẹ̀ o.
Ẹ fọkàn yín
Tó bá ti sọ bẹ́ẹ̀ o. Ah, ẹ̀rù ń kàn ń bè mí náà ni o.
Ẹ má worry, mommy, ẹ má worry.
Ó dáa.
Òun náà ló tún pè mí.
Ah ah.
Hey baby. Wọ́n máa bá yín nulẹ̀. Hi. No, no, not really. I'm not doing anything. Èmi àti mummy kan sọ̀rọ̀ ni.
Hello, bọ̀dá mi. Sir, mo wà okay. Ọ̀nà ilé ẹ̀ náà ni mo wà, mo ti ń lọ.
Ṣó yà jẹ́ kó mọ̀ pé èmi mo rán ẹ sí?
Àtọ̀ kò lè mọ̀ náà, ṣe bẹ́ẹ̀ sọ pé ká fi ṣe surprise ni.
Ẹ torí mo fẹ́ shock ẹ ní o.
Ah, ẹ dẹ̀ má worry, màá bá yín shock ẹ̀.
Ó ṣe àbúrò mi, surprise yẹn gan ni mo fẹ́.
All right, ẹ̀gbọ́n mi.
A máa sọ̀rọ̀ later.
Okay, kẹ́ take care.
Ẹ ra o.
Ẹ káàsán.
Ẹ kú jókòó.
Ẹ káàsán.
Ẹ ra o.
Yes, ma'am.
Wọ́n sọ pé yóò ń béèrè mi, yóò ń béèrè mi. Mi ì dá ojú yìí mọ́, ẹ má bínú.
Ẹ lóòótọ́ lẹ mọ̀ mí, èmi ní àbúrò Bùrà Bọ́lájí.
Ìyá ọkọ mi, ẹ káàsán máa.
Ẹ káàsán.
Ẹ ra Ẹ kújọ́ mẹ́ta. Ah, ewu skin yìí bóyá fresh. Ah, ẹ̀gbọ́n yín lẹ́jọ́. Beauty runs in the family. You're so cute. Ẹ ra ìyá mi. Èdè sọ fún mi pé ń bọ̀. N bá ti ṣe jíjẹ, má ti fi lépo tí má ti fọ̀nà róka.
Bọ̀dá mi náà ló rán mi sí yín. Ẹ jọ̀ọ́, ṣé mo lè lo restroom yín náà?
Ẹ fẹ́ lu restroom? Ok, ẹ jẹ́ kí mo yín lọ bẹ̀. Ẹ pẹ̀lẹ́ yọ̀ ọkọ mi. Ah, lẹ́ni tẹ́ wá ẹ máa jẹ jíjẹ, ẹ máa mú mímu, mo máa tẹ yín sí ẹ lọ́nà ọ̀gbà. I'm going to show you a lot of exciting things. I mean.
Ẹ ṣé mà.
Ìyá ọkọ mi.
Ẹ mo sọ lẹ́ẹ̀kan pé bọ̀dá mi rán mi sí yín. Wọ́n ní kí n fún yín láwọn owó kan. Ẹ̀gbọ́n mi wọ́n rán mi sí pé kí n fún yín láwọn owó kan.
Ẹ kó wá.
Mo kó yẹn sínú báàgì, bọ́ mo rí mọ́.
Báwo lẹ ṣe ní rí ọtí Tinúkẹ́, kí ló tẹ̀ ń ṣe báyìí? Ẹ wo ní báàgì yín dáadáa jọ.
Mo ti wo, mo fi pé bóyá ẹ bá mi kó ni.
Bóyá mo bá yín kówó tó wà ní báàgì. Báwo ni mo bá yín kówó tó wà ní báàgì nígbà tẹ́ ìgbésẹ̀ rán mi? Ẹ wo ní báàgì yín dáadáa jọ.
Mo wo ìgbà tí mi kì í ṣe baby. Ṣé rí ìgbà tí mo délẹ̀ kan yẹn, mo kó yẹn kúrò nínú mọ́tò, mo kó sínú báàgì mi. Ẹ ó wà ń bẹ̀.
Àti Tinúkẹ́, ṣe ń serious ni?
Mo mean ẹ.
Báwo lẹ ṣe máa sọ pé ẹ̀gbọ́n yín ní kẹ́ kówó fún mi? Tẹ́ mo rò pé mo kó on your behalf. Tẹ́ bá nídìí inú ẹ̀, kò dá káwọn family member máa ṣe báyìí. Tẹ́ bá nídìí inú ẹ̀, tẹ́ bá ti kó fèmí, mi á fún yín, ẹ̀ lè gbèsè lé gbogbo ẹ̀ náà, àti Tinúkẹ́.
Calm down, mo kì í ṣe baby. Ṣé bẹ́yìn náà ni mo fẹ́ wá kówó yẹn fún?
Báwo ni mo ṣe máa wá jara mi lólè?
Àbọ̀ àǹtí mi àti yín lájọ wà ní bíbá kí n tó lọ yìí zara mi.
Báwo lẹ ṣe máa ṣó ìpẹ́ kó débi bẹ́ẹ̀ dé bánu báàgì yín, ẹgbẹ́ báàgì yín wá?
Kó síbẹ̀, ẹ̀yin náà check ẹ̀.
Kí lè máa kó sínú ẹ̀tẹ̀ máa ní pé kò sí ń bẹ̀. Wẹ́rẹ́kẹ́rẹ́ wo nìyẹn?
Ẹ kò sẹ́ni tí ń bẹ̀ ṣé ni.
Ṣé pọ́ọ̀sì yín wà níta ni?
Kò sí.
Mi ì bá yín kówó kankan.
Ẹ́ No.
Mi ì kówó kankan. Nígbà tí yóò ju báyìí lọ.
No, ẹ má bínú àǹtí. Owó yẹn wà nínú bag. Mo kó kúrò ní mọ́tò, mo dẹ̀ kó sínú bag.
Kò possible kẹ́ kó kúrò ní mọ́tò, àti Tinúkẹ́. Ṣé ẹ sọ pé mò ń jalè ni?
No, mo sọ pé ń jalè, mo kàn fi pé lè kó possible. Bóyá No.
Ṣé sọ pé mo mú ni? Bó ṣe mọ̀ pé ní tẹ́gbọ̀n yín fẹ́fẹ́ lè lé ẹ̀ lè máa parọ́ lè mọ́ mi. Èmi àti yóò lè láìkí ara wa tí bá dénú lé yín.
Ẹ calm down, ẹ ti ń get it wrong. Mo sọ pé ṣé pé mo sọ fún yín lẹ́ẹ̀kan yẹn pé ẹ̀gbọ́n mi rán mi sí yín. Ó possible kẹ́ ti kó o pé
Mi kó. Àti Tinúkẹ́, mi kó, mi dẹ̀ jí. Ẹ fi ṣe sọ fún mi jí mi dẹ̀ kó.
Mi ló lè ní yín, àǹtí.
Wow. Fóònù àrígbà yìí.
Fóònù tẹ rí gbà rí.
Bàbá Ọlọ́run ìgboro rẹ́rìn rárá o.
Ọmọ jọ lóde wáyé mi o.
Bàbá kódà wọn fẹ́ dá sunu àgbà lọ́wọ́, wọn fẹ́ dáná sun àṣẹ.
Ọmọ jọ ibo ìwé lélẹ́yìí gan na. Èwo làwọn fóònù olórí burúkú, àwọn fóònù àkúṣe yìí, àwọn fóònù trenches tó ń kó wa lé náà.
Bàbá, fóònù ìgboro rẹ́rìn sẹ́, ó rí gbogbo fóònù tá a rí gbà ní Ọlọ́run, wọ́n fẹ́ dáná sun alẹ́ ní sẹ́.
Recession bá fóònù. Ẹ ṣé wọ́n ń pera wọn ni? Ṣé wọ́n ń kọ lẹ́tà síra wọn ni? Kò sí fóònù gbòòrò mọ́ àbí?
Màmí ẹjọ, fóònù tí mo gbé lé ní.
Ògbó mẹ́tẹ̀ẹ̀ta báyìí tá a bá ta kò gbogbo ra iPhone 6. Èwo lórí burúkú gan.
Bàbá, Ọlọ́run à ń ṣiṣẹ́ gan ni.
Ọmọ no dey follow me talk that kind thing kan kó ṣe. Ẹ wait, kí ló ṣẹlẹ̀ náà? Kí ló ṣẹlẹ̀? Kí ló forí burúkú náà?
Bàbá yẹn wo. Nǹkan tó ju wá rí lénìí, ó kọjá àfẹnusọ.
Mo ti bá sọ bí gbọ́dọ̀ bá ti ń lé yín bọ̀ látọjú ogun, ẹ bá gbà bẹ́tẹ̀ tèmi rárá. Ẹ gbọ́nà bomi straight diversion. Kí ló ṣẹlẹ̀?
Bàbá ṣẹ́rí akàn bọ̀ ní akàn bọ̀ ní akàn yìí tó ń pariwo olè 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 olè.
Bàbá, Jọládé ni, ọmọ Jọládé yẹn ni o. Wọ́n lọ rí pẹ̀lú pọ́s, wọ́n tún wá lọ wá tí wọ́n wá tí lára ẹ̀.
Ọlọ́run. Wá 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 wá. Jọládé.
Bẹ́ẹ̀ni, Jọládé, ó smart gan.
Jọ̀nà ṣé kò ṣe ọmọ Jọládé ti dirin yẹn?
Bàbá òun náà ní, bàbá òun náà ní.
Jọládé àṣẹ yẹn.
Ah, bàbá, ọmọ ẹ smart kò ń ṣàṣe.
Òun ló wọ́n sá ni.
Wọ́n wò ó, wọ́n yẹ̀ wò, wọ́n wá, wọ́n wá tì.
Wọ́n bá.
Wọ́n rí.
O ti rà ayé ọmọjọ yíbò. O ti rà ayé ọmọjọ yíbò. O ti ní gbèsè ayé ọmọjọ yíbò. Olórí burúkú.
Bàbá.
Obìnrin lásán náà sọ pé ó mẹ́gùn ẹ̀ yẹn o. Wọ́n ló ṣì gbà ẹ̀, wọ́n ló spirit ẹ̀, ó ti yẹ. Wọ́n ló gbà tó bá ti kó fò báyìí, ó máa spirit ẹ̀ ni.
Ṣé ghost lọ́wọ́ ẹ ni?
Kò ṣe orí burúkú lọ, lọ́ kó fóònù olórí burúkú wá fẹ́ mi. Ẹ ṣú ọ̀pọ̀ ọmọ yẹn ni.
Bàbá òun ni. A lè fún lófo bàbá.
Ẹwà wojú ayé. Ẹnu táyé fi sọ pàdé ogun, lọ́tún padà fi sọ pàdé gúnrégé. Ètí tó ti bá lọ, ṣó tún lè padà bọ̀ mọ́?
Ọkàn máa ń pa mẹ́rẹ̀ẹ́rin ṣe ọmọ.
Ọlọ́gbọ́n ayé.
Ó mọ̀ ṣá. Hold on, hold on. Yeah, hello? BJ. Oh, good. Okay, o ti wá ń tàbí. All right, fine. Kan bí wọ́n lè rí pò ń lọ sí poolside. Wà á ti rọra rí mi ní kọ́nà kan bẹ̀rẹ̀ mo ti rá máa ń ṣe fàájì yẹn. All right, all right. Kò ṣe. All right, see you. Babes.
Yeah.
Àbúrò mi ti máa ń sọ pé ó wà ní abroad yẹn.
Yeah.
Ó ní ó máa mọ lẹ́yìn.
Nice. I get to meet my father-in-law.
Of course, of course.
Eh?
Your brother-in-law, your father-in-law.
That's so nice. Ah, ó máa wo bàbá mi ní o, wọ́n ti gbà kí n fẹ́.
But darling, ó kàn máa rí briefly yẹn o.
Okay.
Mo máa sáré discharge ẹ, okay?
Okay.
Because èmi
Just for both of us.
Mo ń gbé lọ nìyẹn.
Both of us.
Eh?
I hope I'm not overdressed or underdressed. He has to like me, oh.
See, kó má wọ nǹkan kan, kò sẹ́ni tó rí ẹ tí ò ní kú fún ẹ.
Oh God!
You are beautiful.
Thank you.
I'm telling you now out, you're beautiful.
Thank you. Thank you.
Ah. Ẹkùn. Hey! BJ!
Bàbá.
Sure, okay. Ah, now everything is so good to see you.
Ẹ rà sir.
Ẹ káàsán, ṣe ọ̀pá. Ẹ kú lu. Ah, ó ga o.
So, Jọládé, àbúrò mi rẹ̀.
Nice to meet you, sir.
Àti ríra.
Nice to meet you, sir.
Ṣé ọ̀pá? Ah ah.
Jọládé ni ẹ.
Oh, bad.
Ẹ ṣe. Ó yẹ kó jẹ́rìí ẹ̀gbọ́n ẹ̀. Èmi. Jókòó, jókòó, kí ni kò fún ẹ?
Ẹ má jẹ́ jókòó. Kọ́rin má dàbí ọ̀rọ̀ lẹ́wọ̀ ẹ̀tù.
Tó wẹ́wẹ́ ètò wa tó bá oúnjẹ tó ń jẹ.
Ẹ wo tó lọ ń jẹun tó yẹ pé ńgbà tó yá wá gbégbé yín ẹ̀ ńgbà tó máa fi béèrè tó bá wá pọ́n ní ó ti ẹ jẹ́ sáré rìn yín.
Darling, sáré fún mi ní bíi 2-3 minutes.
Yes.
Jẹ́ sáré bàbá ọkọ ẹ̀, okay?
Wọ́n ní pẹ́, wọ́n ní pẹ́. Ìyàwó mi.
Oh God. Yeah.
Wọ́n ti bà mí o.
There.
Ẹ̀gbọ́n, lóòótọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ wá bá yín sọ wá important. But eléyìí tí mo wá rí nígbà tí mo débẹ̀ yẹn, ó wà important. Yeah, so ẹ jẹ́ kí n kọ́kọ́ sọ̀rọ̀ yẹn náà. Lórí ọmọ tó wà nílé yẹn ni o.
Jọlá.
Jọládé. Ah, Adúnní. Ah.
Ṣé kìí ṣe pé?
Irọ́, ṣe bó mo tí mò ń sọ fún yín pé nígbà tí mo wà ní Germany, tèmi àti ẹjọ́ máa ń sọ̀rọ̀ lórí fóònù, tá a máa ń ṣe fídíò call, tá a máa tí mo ní mo fẹ́ fẹ́.
Oh.
Òun nìyẹn. Ẹ̀gbọ́n, kò lè sọ fún mi pé òun ò mọ̀ mi rí. Ah! So bí mo rí mi báyìí sí yìí mo pé ah! Ṣé family àná ni kò máa tọ̀ kiri ni?
So, dúró, dúró. Jẹ́ sáré béèrè question kan. Ṣé kò ń ṣe pé bóyá nǹkan kan ti wà láàrin wo pẹ̀lú ẹ̀, like kò yẹ iṣẹ́ tí kẹ́ ti jọ wà ní intimacy?
Ṣé bíi pé kíní? Irọ́, orí fóònù láti máa ń sọ̀rọ̀.
Okay.
Orí fóònù ni, but ah! Ẹ̀gbọ́n, gbéwìrì ni o.
Olè gidi, olè tó gáyàtà gidi ni tó ń pé ah, ó pọnmọ sẹ́yìn ni o.
Ń jalè.
Ah, ń jalè o. So onímọ̀ yẹn wo pé bí mo yẹn rí yẹn báyìí, mo ní láti já yín tán pé ẹ̀gbọ́n ẹ wá o, ẹ step back. Mo rẹ̀ pé bí mo yẹn sọ fún yín yẹn immediately, ẹ̀yin náà máa mọ̀ pé ọmọ burúkú kan nítorí ó ah.
Ṣorí, èmi náà ti fẹ́ rí fìrífìrí.
Ah!
Ó ń jalè yẹn.
Ó lè jẹ́ yín gangan gbé. Ó pẹ̀ ṣe tó yìí.
Ok. Bọ́ ṣé o mọ̀ yìí tó bà mí lẹ́rù jù mẹ́?
Bẹ́ẹ̀ni sà.
Ò ní pé kémi máa pọn mí nínú kànga kan kí wọ́n náà tún wá máa pọn mí bẹ̀.
Ìyẹn ò tí ì sí ń bẹ̀.
Ìyẹn ò sí ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ok.
Àmọ́ ó lè ní ó lè tó jẹ́ pé ó gba degree. Ṣé mo kọ́ máa wo level ru olè tiẹ̀ yẹn kí n máa tún kọ́ bóyá tá a bá ní nínú ti ìwé professor ni. Ah! Tinúkẹ́ ni nà ṣebí Tinúkẹ́ ni mo rán ọ sílé wọn. Bóyá délé ẹ̀ báyìí, àwọn méjì nìkan náà jọ wọn á nílé o. Àmọ́ bó ṣe ṣe ó kọ̀ ní nǹkan kan pòórá ní gbẹ́ẹ̀. Lọ́wọ́ kan bẹ́ẹ̀, ká tó lajú ká tó dé again, mi tún ti pòórá again gbì mo ní ah
ah. Ah. Ok. Ọlọ́run á kó àmọ́ ṣe máa wá tí máa ṣe sí. Ṣe ti understand ní tó lè yẹn? Ṣé orí tó lè bà mí lẹ́rù jù? Ò ṣáà ní pé bóyá kí nǹkan kan ti lọ wà láàrin wọ pẹ̀lú ẹ̀ ṣọmọ.
Ó lè ní ọba yín lẹ́rù.
Ìyẹn náà bà mí lẹ́rù, but a máa wá ń tá a máa ṣe sí ni. A máa ń tá a máa ṣe sí. But kí wọn náà tó lọ máa wọnú kànga ọmọ yẹn pọn mi. Ìyẹn á terrible díẹ̀.
Ó lè la pé o.
Mo ti understand, mo understand.
A dẹ̀ tún máa ń ṣe video call tí mo máa ń rí gbogbo video call ni o.
Ìyẹn yìí wà okay.
Ẹ mind.
Ìyẹn wà okay, kò sí, ìyẹn wà okay, ìyẹn wà okay. Owó láwáyé, owó la máa padà sọ̀rùn. Ìyẹn wà okay.
Ọkọ ẹ lè fẹ́ o.
O understand, kó o ju dóró ẹ síbẹ̀ kó o fi pọn mi. Kébì náà ló máa ju dóró mi kí n máa pọn mi. À ń ṣe nǹkan tó ṣe nǹkan tó dùn fún ẹ. Kànga ọmọ yẹn dùn, bọ̀ máa wà ní tá a máa ṣe. Màá wọ́gbọ̀n, máa wà ní tá a máa ṣe.
Ó lè máa mú pé.
Ṣé o tiẹ̀ máa kọ́kọ́ tiẹ̀ mú nǹkan náà? Ṣé wàá wá mú nǹkan BJ?
Màá dẹ̀ máa pè yín lórí fóònù sà.
Nǹkan kan ń rú mi lójú ni o. Bọ́lájí tó kọ̀ tí ò gbé fóònù ẹ̀ látìgbà tó lọ tí ń pè yín, ṣé kìí ṣe pé nǹkan kan ṣẹlẹ̀ ṣá?
Mummy, nǹkan kò ṣẹlẹ̀ o. Mo ti pè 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 pè, kò gbé call mi. Kódà gan mo tún drop message, mo drop text message, kò reply sí kankan nu gbogbo ẹ̀.
N tí òjò yé mi náà nìyẹn, ó rú mi lójú. Àbí ẹni tó jẹ́ wípé láàrin ọjọ́ kan ṣoṣo ó lè pè ẹ́ tó 20 times, tó wá ń pè ní ìsìn tó kọ̀ tí ò gbé fóònù ẹ̀, ṣé kìí ṣe pé o dẹ̀ ti ṣe ẹlẹ́ṣẹ̀ kan báyìí?
Mi ì ṣe nǹkan kan fún un. Kó má lọ jẹ́ pé ijó tí àbúrò ẹ̀ wá sí bíbá ẹ̀, bí àyẹn ti sọ̀rọ̀ fẹ́ gbọ́n ẹ̀.
Pé kí ni?
Ó ní ẹ o, ijó tóun wá, pípẹ́ gbọ́n òun ní kóun kówó fún mi, òun kówó yẹn sínú báàgì, òun ò bówó ń bẹ̀. Ó lé mi àtòun dẹ̀ lájọ wà ń bí yìí o, wípé mi nìkan náà ni mo lè mú mi dẹ̀ mọ́wó.
Ní sùúrù, ní sùúrù jàre, torí òun tẹ́wọ́ pẹ́, òun tẹ́wọ́ pẹ́ báyìí. Ó ní òun kówó sínú báàgì òun, òun ò wá rí ń bẹ̀.
Mo sọ bẹ́ẹ̀.
Ṣé ìwọ jí owó nínú báàgì ẹ̀?
Jí owó mọ́ mi.
Ó dẹ̀ dá ẹ lójú?
Èmi kọ́ mo kó o.
Jọládé.
Ma.
Ìwọ kọ́ ló kówó?
Èmi kọ́ mo kó o.
Ní tòótọ́ tòótọ́?
Èmi kọ́ mo kówó yẹn tòótọ́. Ṣé owó tó fẹ́ kó fún mi ni? Ṣé màá tún wá máa jára mi lólè ni? Mi ì jí owó. Mi ì mú.
Jọládé.
Ma.
Ìlàbọ̀ wọn ti fẹ́ máa dẹ̀rù báyìí o. Kò yé mi mọ́. Kódà kò burú. Súnmọ́ ẹ. Jẹ́ kí èmi náà lọ sùn. Ọlọ́run á jí wa rè.
Ma.
Ọ̀rọ̀ ṣókùnkùn yẹ sí máa
Ẹhẹ́n, Jọládé, jọ kí ló ṣe láàrin wa àti ọkọ ẹ̀ tó wà ní Germany?
Èmi ò ṣe kọ́kọ́ fún un o. Mo mọ̀ pé táwọn ọkùnrin bá ti gbé ṣe wọn dé báyìí, wọ́n máa sọ ẹni tó mọ̀ ṣe wọ́n sọ̀dá láìmọ̀ ṣe ni. Ọlọ́run tó mi lẹ́lẹ́rìí, mi kọ́ mo jẹ̀bi.
Irọ́ ló ń pa. Irọ́ ló ń pa. Irọ́ òun ló ń pa. Kò possible kó má ṣe nǹkan kan fún bọ̀bọ̀ yẹn pẹ̀lú bó ṣe ń ṣọ́wọ́ ẹ̀ nílò tó fi ń ṣoríṣiríṣi fún un, kó wá máa tún gbé gba àwọn ìwà burúkú yẹ̀wọ̀. Irọ́ ni, irọ́ ló ń pa.
Ó lẹ́ sọ̀rọ̀ bí ipò ọmọkùnrin mọ́ṣọ́kùnrin kọ́ ni. Ah.
Ọkùnrin tó jẹ́ pé wọ́n lè ní kílẹ̀ ṣú lásùbà.
I'm telling you.
Òótọ́ ni o, ọkùnrin. Hey, but babe, tó bá ṣe anything fún mi, rò bí ó lè ṣe nǹkan báyẹn fún ẹ.
Ṣé màá kọ̀ wá déédéé fílẹ̀ ni? Nígbà tí kì í ṣe pé bẹ́ẹ̀ ló
Sorry, sorry, excuse me. Jọ̀ọ́ má bínú. Jọ̀ọ́ ní sùúrù, jọ̀ọ́ ní sùúrù, bá mi gbọ́rọ̀ ẹ sókè náà. Ah ah. Ẹ gbà mí kẹ́.
Kí ni?
Gold tí fiancé mi fún mi tí mò ń wá kiri látijọ́ ìkọ́ni mi. Ṣé nìyí ni now?
Ṣé ni wo ni fiancé ẹ fún ẹ? Nǹkan tí ex boyfriend mi fún mi ló sọ pé
Jẹ́ kí n wò, jẹ́ kí n wò ó ṣe báyìí.
Ah, ah, bá mi wò now.
Ah, ṣé mo ṣẹ̀ṣẹ̀ wọ ni?
Wọ́n ti máa ń sọ̀rọ̀ ẹ̀ tipẹ́, wọ́n ló máa ń fẹ́ wọ́.
Pé kí ni? Èmi?
Èmi Ọlọ́run ti mú ẹ.
Gold tí ex boyfriend mi fún mi, kí ló dé ṣe Mama.
Tí bá fọwọ́ sí gba ojú ẹ. Ex boyfriend wo ló ní?
Ṣé ẹ̀dá kìíní mọ̀ ṣé mo ṣẹ̀ṣẹ̀ ń wọ ni?
Ẹ dúró, ẹ dúró. Ṣé mo kàn ti máa ń sọ̀rọ̀ ẹ̀ tipẹ́? Wọ́n ló máa ń fẹ́ wọ́.
Fẹ́ kí ni?
Mo ṣe wọ ohun ẹ̀ látẹ̀kọ́.
Gbogbo ilé ìfọwọ́kọ̀ mi
You can imagine. Àwọ̀ ọ̀lẹ́ o, mo ti mọ́lẹ̀ o. Ẹ bá bá mi wò ó. What are you saying?
Àwọn ọmọ pariwo ṣáà máa bọ̀ fún mi. Bọ̀ fún mi.
Mama yín mi lọ́rùn.
Ọ̀dọ̀ àwọn ọmọ ìkéré a máa ṣe ẹ̀ sí.
Gbogbo àwọn ọmọdé tó wà ládùúgbò ìpátá ló máa kólé ló ń jà. Olè! Olè!
Sọmọdẹ̀gbẹ́ o, ìmọ̀ ìṣẹ̀lẹ̀ ọmọ ẹkùnkùn ó tún rúwé o, kí ló dé? À ń ké bó sí òkùnkùn lè kókó. Ṣebí bẹ́ẹ̀ wọ́n bá pa ni, ó lè ṣe ní léṣe. Àìfi nǹkan
Jọládé. Jọládé. Mo mọ̀ pé o wà nù yàrá yẹn, ṣílẹ̀kùn fún mi jàre. Jọládé.
Ní ò jẹ́ kọ́mọ alágbẹ̀dẹ nídà, Adébọ̀ fún gúnugún o, gúnugún
Ó wọlé. Jọládé. Ṣó o gbóhùn mi ni? Àkílódé tó tilẹ̀kùn mọ́rí báyìí?
Adébọ̀ fẹ́yẹlé o, ẹyẹlé gbẹ́bọ̀ orúbọ.
Ta ni?
Ẹ ló ń lé o.
Ìyánu.
Ọ̀rẹ́, bó o ní? Kò jọ. Kí ló dé? Báwo ló ṣe wá kí mi bẹ́ẹ̀?
Wọ́n má bínú jàre, gbogbo ẹ̀gbọ́n ò tí èyí mi náà níjọ.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Ọmọ yìí ni.
Ọmọ wo?
Jọládé.
Kí ló ṣe?
Ó jáde lọ láàárọ̀, ó dẹ̀ wọlé padà. Bó ṣe ń wọlé báyìí, ó dẹ̀ wọnú yàrá ẹ̀ lọ, ó dẹ̀ tilẹ̀kùn. Mo dẹ̀ dé di ilẹ̀kùn, mo kanlẹ̀kùn títí títí. Jọládé kọ̀, kò ṣílẹ̀kùn fún mi. Tó bá mọ̀ ìgbà tí mo ti ń kanlẹ̀kùn ilé ni, ọmọ yìí ò má dá mi lóhùn, ó borí mọ́lẹ̀ síbẹ̀ ni.
Ṣé kìí dẹ́ ṣe pé ẹni gbólóhùn asọ̀?
Àjà kò sí nǹkan kan tá a fà á.
Ọ̀rẹ́, mo mọ̀ ẹ́. Ṣé kìí ṣe pé nǹkan kan ti ṣẹlẹ̀ tó ti sọ kò bá kún gbé ọ̀rọ̀ sí?
Kò tí ẹ ṣẹ̀ mí débi pé mo fẹ́ sọ̀rọ̀ sí gan.
Ẹ ló wá jókòó kalẹ̀ ńgbà yẹn síbí, ara ẹ̀ dẹ̀ balẹ̀.
Kí ni mo fẹ́ ṣe?
Ọmọ wọlé, ó tilẹ̀kùn mọ́rí. Tó bá lọ ṣe rẹ̀ léṣe sínú ilé ńkọ́? Ẹ gbà mí. Ó wà nínú ilé báyìí?
Ó wà ńbẹ̀.
Kò burú, tó bá gbóhùn tèmi, á ṣílẹ̀kùn.
Èyí àdá.
Ó yá.
Ṣeun ṣeun jàre.
Ló má jàre wà. Jọlá Adédìá, èmi mama tí ni mo wà lẹ́nu ọ̀nà o.
Ẹ máa lọ.
Jọ, torí Ọlọ́run, ṣílẹ̀kùn yìí, ó lọ́rọ̀ pàtàkì kan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ ni.
Ẹ máa lọ yọ.
Tó bá wù kó máa bí ẹ nínú tó ò lè báyìí ẹ sọ bẹ́ẹ̀mi sọ, ó ṣàmọ̀pọ̀ lọ́rọ̀ lèmi àti ẹ.
Ó yá, sílẹ̀kùn, ó káre ọmọ dáadáa. Jọládé o. Jọládé. Káre ọkọ mi, ọmọ á gbọ́ràn sí ẹ lẹ́nu. Ẹ ò ṣílẹ̀kùn pẹ̀lẹ́. Ah. Ọlọ́run mà ní jó rọ́rùn ẹ̀kún. Kí ló fa gbogbo ilé báyìí?
Kí ló dé? Kí ló fẹ́
Kí ló ṣẹlẹ̀? Ó ti tó, ó ti tó, ó ti tó. Bá mi sọ̀rọ̀, kí ló ṣe é?
Ó dẹ̀ tilẹ̀kùn mọ́rí látìgbà tó ti dé. Kí ló ṣe é tó ń sunkún?
Wọ́n embarrass mi lé ní.
Níbo?
Àwọn ọ̀rẹ́ mi sọ pé mo jí jewelry. I did not take it. Tèmi mo wọ̀ lọ síbẹ̀.
Ọlọ́run ò ní ṣe é lólè. Ọlọ́run á fìyà jẹ wọ́n. Ó ti tó, ó ti tó, ó ti tó.
Ó ti tó, ọkọ mi.
Pẹ̀lẹ́ máa jẹ.
Ìwọ má sunkún mọ́.
Àbí?
Ìwọ má sunkún mọ́. Má sunkún mọ́, ṣùgbọ́n ó ti tó. Mo gbà ẹ́ gbọ́. Àní mo gbà ẹ́ gbọ́ sẹ́. Mo gbà ẹ́ gbọ́, ó ti tó, má sunkún ọkọ mi. Jọ jọ jọ, má sunkún, má sunkún. Wò wojú mi, wojú mi. Mo gbà ẹ́ gbọ́.
Wọ́n lù mí, wọ́n pariwo lílé mi lórí.
Mo gbà ẹ́ gbọ́ tí mo gbọ́ èèyàn bá gbà ẹ́ gbọ́, èmi tí mo bí ẹ gbà ẹ́ gbọ́. Ó ti tó báyẹn, ó ti tó, ó ti tó báyẹn. Ṣe bí wọ́n ṣàdẹ̀ ti gba nǹkan wọn?
Wọ́n ti gbà lọ́wọ́
Ó ti tó, ó ti tó.
Hello.
Tèmi ló gbà.
Hello. Níbo ló ti rí aago yìí?
Aago mi ni.
Ẹ gbà mí. Ṣé o rántí last time tí mo wá bí? Tí mo jẹun tán, tí mo ní mo fẹ́ fọwọ́, tí mo fúnra mi lọ kitchen. Tí mo ní mo bó aago sílẹ̀ mi rí mọ́. O ṣáà ń sọ wípé mi ò máa go wá, mi ì máa go wá. Aago ọ̀hún rèé. Aago tí mò ń wá níjọ́ yẹn rèé o. Báwo ló ṣe dọ́wọ́ ẹ o?
Ní sùúrù ìyá àná, ní sùúrù. Lóòótọ́ lóòótọ́ ló sọ pé òun wá aago nínú ilé mi bí o. Àmọ́ gbọ́, Jọládé, báwo lọ̀rọ̀ aago ṣe jẹ́?
Ṣé kò mọ mi? Aago mi ni.
Keep quiet! Ní aago tí èmi rà bọ̀ láti Dubai. Ń bọ̀ ló ti rí owó tó fẹ́ fi rí arú aago yìí.
Mummy.
Dá mi lóhùn.
Mummy, èmi mo ra. I bought the wristwatch. Ṣé kò mọ mi wí kẹ́ lè trust me?
Ṣó dẹ́ lójú pàgọ́ tó ń wá lélẹ̀?
Irọ́, èmi lèmi ń pariwo. Ni mò ń parọ́. Wo bí wo gbogbo èèyàn ló mọ̀ pé òun jalè. Òun fẹ́ wọ́, kò sí nǹkan tí ò pé sí ẹ lọ́wọ́. Ṣùgbọ́n bí wọ́n ṣe ń sọ tó nígboro, èmi ò gbàgbọ́. Torí tó bá ń pèèyàn lólè tí ò bá tí jí nǹkan tèmi, èmi ò gbà pó lè ní. Ṣùgbọ́n sì mo ṣẹ̀ṣẹ̀ wá gbà báyìí ni pé olè ńlá ni ẹ́. Kí ló dé? Àtìyá àtọmọ wọ́n fi ṣe yín ni. Kéèyàn dẹ̀ máa báyọ̀ nǹkan máa dójú tì yàn.
Ó dà, má bínú, ṣé bò dẹ̀ ti rà aago ẹ̀?
Mo ti rí. Èmi náà ní kọjá ìyèmí débi mọ́ torí mo ti mọ irú ibi tí mo wá. Bẹ́ẹ̀ ni kí kálukú dilé ẹ̀ mú. Àwọn orí àtìyá àtọmọ olè burúkú. Ṣíọ nonsense. Ọlọ́run ló ní kí n wá bí. Àṣàṣírí tó fẹ́ tú ló ní kí n wọlé wá. If not, báwo la ṣe fẹ́ rí?
Mummy. Mummy.
Jọládé.
Mummy.
Ní sùúrù, ní sùúrù. Ṣó mọ̀ pé èmi àti ẹnìkan la kù ń bí nísìn? Ọlọ́run ọba ló ṣe kẹta wa.
Bẹ́ẹ̀ni ma.
Jẹ́wọ́ fún mi, aago ìyá àánú laago yìí.
Mummy, aago mi ni. Ó yẹ kí rántí ijọ́ tí mo ra aago ìwálé mi ṣẹ̀ṣẹ̀ máa lò ó. Mummy, aago mi ló mú lọ, I didn't take it.
Kí ló wá ń ṣẹlẹ̀ báyìí?
Ọlọ́run má jà báwọn wèrè olórí ibú tó gbá pọ̀. Ah, èmi láyé mi má jẹ́ ń bólè lọ́mọ. Rádaràda òṣì. Ah, ìyá Fúnkẹ́ bólówà wò ó, kí ni mo rí tí mi sọ? Ọmọ ọ̀rẹ́ wa tí gbogbo èèyàn ń pariwo lé lórí pé olè ní, olè ní, mo rárí dájú ẹ̀ lẹ́nu. Bẹ́ẹ̀ ni, ṣé o rí aago tí mò ń wá ń gbà kan báyìí tí mo ní mo rà ń Dubai? Mo ti rí nínú ilé wọn. Ah, mo bú dáadáa àtòun àtìyẹ́ ẹ̀ láyé wọn. Mo ti rí kọ́ márùn sí sàkání mi mọ́, kí kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ọ̀ ò jẹ́rìí mi, òun ló wà lọ́wọ́ mi. Tó bá fẹ́ rárí dájú wá bá mi ń lé, máa fi hàn ẹ́. Ó lè ní èmi náà ń bọ̀, mò ń bọ̀ lọ́nà lé báyìí. Ẹ máa pa á pàdé òṣèjáde.
Bọ́mọdé bá mọ ìgbàdógójé, kò má lè mọ èrò kó wájà mo sọ. Egungun tá a bá sọ májá lọ́rùn kò lè ṣe é ṣán. Já.
Pa ṣe bẹ́lúbọ́lá wàrà lọ́jà ọmọ ẹran ṣe dẹnu igbá.
Jọládé.
Bí ìfà bí ìfà lọmọdé ṣe ń dárò.
It's a lie.
I can't believe this. I cannot believe this.
Jọládé.
Yeah.
So good to see you.
It's so good to see you too.
Oh, so òótọ́ ni pé ọjọ́ kan lẹ́ni tó kú àtẹni tó nù máa pàdé.
Àwọn Yorùbá ló sọ bẹ́ẹ̀ o.
Ojú ẹ̀ líle.
Ojú mi ni o.
Jọládé, kí ló ṣẹlẹ̀? Why tó ń sá fún mi? Why now?
Mi sá fún ẹ. I'm sorry, I've been very, very busy on and off here and there. About me, mama sá fún ẹ now. I should be you.
No, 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 don't say that, darling. Mo máa pè ò ní pick call ẹ. Mo máa send message, ò ní reply, ò ní apẹ́, ò ní ṣe anything.
Mo busy ni, ẹ má bínú.
Má sọ yẹn náà. Àwọn governors gan, àwọn tó wà ní positions agbára bẹ́ẹ̀ yẹn, wọ́n láwọn tó ń acknowledge now.
I know, I know.
Eh?
I'm sorry. I promise I'm going to make amends. I promise. The next time we see, I will give you all the time you need. It's just going to be me and you.
Oh, you know what?
Yeah.
Wọ́n ní ọjọ́ tá a bá rí bí ni bí máa ń wọlé.
Ah.
Start making amends from today. From no, darling, not from today, from this moment.
Now.
Ṣé orí bí tó ti mú ẹ̀ mọ̀ pé ibì kan ra wà ń bẹ́ẹ̀ náà ti máa ń ṣe fàájì. Jẹ́ ká padà síbẹ̀. Let's just spend like 20, 30 minutes. And I'll be fine.
Oh, appointment. I'm actually late. How about we do this next time?
No, darling. Ṣé orí gbogbo nǹkan tẹ́mi náà fẹ́ ṣe lénìí? Mo wọ́gi lé pátápátá. It's the next 20, 30 minutes is for you.
20 minutes. And it's just because it's you.
20, 30. I know.
20 minutes.
I know.
Only 20 minutes.
I know.
Oh. Eh? Only 20 minutes.
You are beautiful.
Thank you.
Why you take all these beauties and run away?
Tó ó ṣe máa fi fóònù sórí tébù.
Akọ̀fin sẹ́yìn ló fẹ́ dà mí lórí.
Ó mọ̀ pé mi bó ṣe fi fóònù sórí tébù yẹn, mi náà receive call ni now.
Mo pè ohun tó fẹ́ gbé kéèkì wá fọ́mọ mi, mo pè lórí fóònù. Àbí á ti kan lose phone.
Hey, baby girl. Ah, kí ló dé? Ó pẹ́ díẹ̀.
Ah, you know when nature calls, you have to answer at the highest order.
Kárí mọ̀ pé ó máa take it that long láti answer. Mo bá tẹ̀lé.
Kí ló fẹ́ lọ ṣe bẹ́ẹ̀? Look at you, you've not changed.
Ẹ má bínú o, ẹ má bínú o. Ọ̀rẹ́ mi, a jọ wà lórí tébù bèbè. Òun àti bámà wọ́n dẹ̀ ń jọ ń drag ọ̀rọ̀ kan. Ó dẹ̀ fi fóònù ẹ̀ sórí tébù. Kọ́ wọlé sọ́dọ̀ tèmi, mo lọ pick call. Ó kàn mú fóònù lórí tébù, ó dẹ̀ lọ.
Ah ah. Okay, this is very embarrassing.
Mú fóònù mi jáde.
Hello, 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 Mr. Dada. Kí ni ìtumọ̀ gbòó tẹ̀ sọ yẹn? Bá ń ṣe máa mú bèbè wá síbí báyìí dẹ̀ ń purọ́ mọ́ pé lójú mi. Ṣé àmọ́ tó mọ nǹkan tẹ́ ṣe?
Ṣé mi ní dáì fún ẹ olójú mẹ́ta?
Obìnrin tẹ mú wá ń fẹ́ wọ́n là ń sọ fún yín, àní fóònù mi ló fi sínú báàgì rẹ̀.
Báyìí ṣe wà ókè ṣá. Kí lẹ́ ń sọ ojú mẹ́ta òṣì wo ló ní káàkiri? Fìtílà ní fóònù yìí ni.
Ṣé àwọn máa parọ́ ni?
Ẹ báyìí kí ló ń ṣe máì tó rojú
Ṣé mo mọ̀ yín rí ni? Ẹ sọ pé ojú mẹ́ta, ojú mẹ́ta.
Mi ò mọ̀ mu ló mu o. Ojú mi kòrò báyìí mo fi rí o.
Ẹ jọ, sorry, ṣé fóònù tí ń ṣe diamond náà fi ṣe ni? Because mi understand, kí ló fẹ́ jí fóònù, kí ló fẹ́ jí fóònù?
Lẹ́nu sí.
Èló ló ń ta fóònù tó máa jí?
Babes, can you imagine?
Nǹkan tẹ̀ ń fún àwẹ̀rẹ̀ yìí tí bá kẹsẹ̀ bọ́ pẹ̀lú yẹn máa lọ sẹ́wọ̀n. Defamation of character nílé o. I will take it up, I will call my lawyer and I will take you guys up and you will rot in jail.
Let them rot in jail.
Ẹ wo ẹ̀fọ̀rọ̀ jẹ́ òṣèjé lẹ ṣe rí ojú mi báyìí ló ṣe. Tí wọ́n bá ti wá, tíyàwó yín bá tó bẹ̀, tíyàwó yín bá ti tó bẹ̀ tó sú òfin pé ẹ jalè, ẹ jẹ́ ká wọnú báàgì ìyàwó.
That's not possible.
Dada ọlọ́run máa lọ jail.
Ẹ̀jẹ̀ kó tún báàgì yẹn káwọ́ tó wà nínú ẹ̀.
Babes, can you imagine this? How would they want to search my bag?
It's fine, darling. It's fine.
This is not making any sense.
It's fine. It does. It does. Right here. Tú báàgì ẹ̀jẹ̀ kan rè. Tó bá ti wọ bẹ̀ tó, of course.
Kọ́ wọnú báàgì mi.
Of course now.
Babes mi ní ká ẹ wọnú báàgì mi.
Ẹ ríran wò lẹ́nìí. Ògùn ẹ̀ ló máa fọ́ orí ẹ̀ bí báyìí.
Ẹ jẹ́ ká mọ̀, a máa mọ ẹni tó máa ṣẹ̀wọ̀n. Ayé mi mà nígbà o. Fóònù ẹ̀ ṣó nǹkan yìí?
Fóònù mi.
Mo sọ pé lójú mẹ́ta wọn ní. Ó lè.
Olè.
Ọ̀yà ọ̀yà.
Olè. Kọjú sí mi, kọjú sí mi, jẹ́ rojú olè àṣeyàn lólè.
Ẹ jẹ́ kan pe lọ́ọ̀yà wọn.
Ẹ pè.
Ẹ pe lọ́ọ̀yà yín.
Ẹ pè.
Ẹ jẹ́ ká mọ ẹni tí ó lọ jẹ́. Ẹ pe lọ́ọ̀yà yín náà.
Ẹ̀yin gangan fúnra yín ẹ lẹ̀ wọ̀n.
No, no, agbódegbà ni wọ́n. Agbódegbà.
Ẹni tó jẹ́ epo lágbà, ẹni tó gbà sílẹ̀.
Máníjà, máníjà dà.
Àti mọ́lẹ̀ o.
Olè, olè.
Ẹ máníjà kò yẹ kẹ́ ṣé o ní lọ́nbí o.
Olè.
Irú wọn a máa dá sẹ̀rẹ̀.
O fẹ́ lọ fi fóònù mi ra bone straight.
Wo ẹ bọ̀bọ̀ yìí.
Bone corner.
Bọ̀bọ̀ yìí dà. Bọ̀bọ̀ yìí. Bọ̀bọ̀ yìí.
Fílẹ̀ jọ máa lọ agbóde gbà.
O ní lọ́nbí lè.
Ẹ o ń parọ́.
O ní lọ́nbí lè. Wo.
Báwo ni? Jẹ́ kọ́kọ́ pé ábẹ́ máa ọlọ́pàá ni. Ábẹ́ máa bá pa ọlọ́pàá.
Ṣáṣá jù bẹ́ẹ̀ lọ, a ò lè gbọ́n bí ẹni tó ń tàn ní jẹ́. Àdọ́gbọ́n pàgùntàn ará ìlara. Ó ní ojú rẹ̀ ń ba òun lẹ́rù. Àdàpé ọ̀rọ̀ ṣóhun ló jẹ́ àfọwọ́rá o. Àfàṣẹ́gbèjò yé tanra rẹ̀ jẹ́. Bí abẹ́rẹ́ bí abẹ́rẹ́ là ń ṣèké. Ọjọ́ tó bá tóbi tó kó ta fi roko.
Hello, hello. Hello, Bọ́lájí. Báwo ni ṣé wà okay? See, nǹkan wà tí mo fẹ́ sọ fún ẹ. Ọmọ yìí, ọmọbìnrin, ọmọ Jọládé. Yes, nǹkan tó sọ ń pa ẹ̀ òótọ́ ni o. I swear to God, Ọlọ́run. Òótọ́ gẹ́lẹ́ ni o. In fact, tó bá mọ iṣẹ́ tó fi yí mi lénìí. Ó lè lọ́mọ yẹn náà. Èmi ò mọ̀. Tó bá dé mo ṣe embarrass ẹ ní ibi tá a jọ wà lénìí. In fact, èmi gan mo kàn ṣàgbégbò sójú, mo ṣàrà fi ọgbọ́n kúrò ńbẹ̀ kó má ní pé bóyá ọṣẹ yẹn máa yí mi jù yẹn lọ. Ah, no, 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 that's a terrible thing. Ah, ẹ̀ẹ́dẹ̀ wá àwọn try kẹ́ wá àwọn tó ní kán wá bọ́n ṣe máa ṣe sí, wọ́n wá nǹkan tó máa ṣe sí. Tó bá lọ bọ́ sáwọn tó máa ju táyà sí lọ́rùn, wọ́n á ju táyà sí lọ́rùn, wọ́n á bí petrol sí, wọ́n á dáná sùn. Time tá a wà yìí, every ₦1,000 ní Nàìjíríà ló nítumọ̀. In fact, every ₦100 báyìí ó nítumọ̀. Tó bá jí, wọ́n lè torí ẹ̀ pààyàn dànù. Alright, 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 okay, bye. Ah, láyé yìí kéèyàn lọ máa jí nǹkan ní nǹkan, jí nǹkan ní nǹkan, ọmọ tó dáa bẹ́ẹ̀ yẹn ẹ́.
O ti ń ṣe ọjọ́ ti pẹ́ ẹ òní wàá dà mọ̀ ẹ wò mò ń bọ̀ ẹ má jò lọ o.
Mi ò lè bọ́, mi ò lè bọ́ lè bẹ̀bẹ̀. Mi ò lè bọ́ lè bẹ̀bẹ̀.
Ẹ̀jẹ̀ tí lọ́rùn jẹ́, ẹ̀jẹ̀ tí lọ́rùn, ìdájọ́ owó ni, ẹ̀jẹ̀ owó ni, Ìdájọ́ owó ni, kò sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Ẹ̀jẹ̀ tí lọ́rùn. Ẹ wá,
Ìdájọ́ owó ni.
Lóúnjẹ bá wo bẹ̀ wọ́n ló ń sọ, wọ́n ló ń sọ.
Mo ti rí ẹ ń bẹ̀ àgálì ìjọ̀gbọ̀n, ẹ calm down. Ilé ní ṣe fún yín náà.
Bàbá, àlàwọn ọmọ tó ń dàdúgbò yìí láàmú rèé tó máa ń jí nǹkan gbé ládùúgbò yìí. Abẹ́ dáná sun ni abẹ́ fi tiẹ̀ fáwọn yòókù lọ́gbọ́n.
Kùdé dúró. Jọládé. Apple, kí ló ṣẹlẹ̀? Wi-Fi wo ló gbé ẹ débi? Ṣe láàdù ẹ̀ jù báyìí lọ.
Bàbá òjọ́lá yín o.
Ìṣe tá a ṣe pọ́ máa wo.
Bàbá òjọ́lá yín o, òjọ́lá yín bàbá. Ọlá yín ló jẹ́ o.
Ọ̀nà àfẹ́ lọ́wọ́ ẹgbẹ́ ní ṣe jáde sókè.
Ọlá yín ló jẹ bàbá o. Ọlá yín lè jẹ o.
Wá ń bí wa gbogbo ọba.
Kò sí àtọ́làtọ̀ àgbọ̀ yín.
Wájà mo sọ. Egungun tá a bá sọ májá lọ́rùn kò lè ṣe é.
Ó ti sú mi. Irú ayé wo mo wá wá báyìí torí Ọlọ́run? Irú ayé wo mo wá báyìí torí Ọlọ́run?
Jọládé, ó ṣe ń sunkún ni. Ẹ́ má ronú mọ́, mo ti sọ fún ẹ, ṣó fẹ́ fìrònú ṣe rẹ léṣe ni? Ṣebí nítorí kó má bàa ronú mọ́ ni mo sọ pé kó máa bọ̀ wá sọ́dọ̀ mi. Má yẹ kó sú ẹ. Ẹ́ ṣó fẹ́ kí n sọ fún mọ́mì ni? Yeah, sorry, stop it.
Ó ti sú mi.
Egungun tá a bá sọ májá lọ́rùn kò lè ṣe é ṣán. Jálejàle lójó ọ̀gànjọ́ ń pa. Ṣèbélùbọ́ láwàrán lọ́jà ọmọ ẹran ṣe dénú igbá o.
Jọládé.
Bí
Jọládé.
Mo ń dáhùn.
Sórílẹ̀ ayé tí ó bá ti sápà ẹ kò lè sí memory kankan pé a fẹ́ máa lọ sí memory lane. Mo mọ̀ pé àwọn èèyàn ò like ẹ torí pé o smart. Ó lè kọ́ lọ́n pé gbogbo èyí tó ń ṣe yẹn, ìwọ smart, ó dẹ̀ lè outsmart wọn ni. Nǹkan lọ gbọ́ gbogbo bóyá máa ṣe yẹ gbé wọn rí wọn, wọ́n ló smart gan. Wọ́n ní lọ́wọ́ kan báyìí kan tó not too fast, not too slow, ẹni pẹ̀rẹ̀kùn báyìí, they are gone. Àgbáyọ mi Ọlọ́run jẹ́. Mo á rí i pé gbogbo smartness yẹn kò gbọ́dọ̀ lọ lásán. Bí mi ṣe wà yóò ti yé ẹ, guy na ṣubi, you understand? Ìwọ náà ọmọ ṣubi ni ẹ. Wọ́n ní wọ́n tó pa ó ti parẹ́ magic hand, ó ti yé ẹ. So nǹkan tí mò ń try láti sọ fún ẹ nísìnyí pé bó ṣe ń ṣe gbogbo ẹ, mo fẹ́ kájọ ṣe kí ni, kájọ máa kọ́ ọmọ lùbọ̀, ó ti yé ẹ. Ó mọ̀ pé 2 plus 2 is equal to 4, ó máa dúró re igun mẹ́rin tí ó gbọ́dọ̀, ó ti yé ẹ.
Kí ni wọ́n fò lè ṣe láyé tí mo wá? Ṣé kìí ṣe iṣẹ́ olè?
Kó bẹ́ẹ̀, kó bẹ́ẹ̀ náà, kí ló ń worry ẹ? Iṣẹ́ ti yé ẹ jù. Ṣé mi wá wà ní àwọn tó máa tú ẹ fóònù? Gang na gang na, mi lè tú ẹ fóònù, àjẹ́ kájọ wà ọmọ ẹ lẹ̀.
J-Blow, ìgbà tó sọ pé o fẹ́ rí mi, mo rò pé fún nǹkan tó ní làákàyè, fún nǹkan àlùbáríkà ló fẹ́ rí mi fún. Ó wá ń fi ìlọkulọ̀ lọ̀ mí. Wípé kémi àti ẹ kájọ máa ṣàfọ́, so àfọwọ́rá ló ń ṣe.
Ọmọ ẹni tó kọ ẹ iṣẹ́ iṣẹ́ ẹ, àwọn jájá lè lé iṣẹ́ èèyàn kì í jájọ́ ọ̀fọ̀ pò bọ̀. Ọlọ́run kúrò lórí ìyẹn jọ. Àṣé mi ò mọ bóyá ń lọ ni mi wá já ẹ, mo wá jẹ́ mànàmú ni.
Ẹbí ẹ̀kọ́ nígbà tó ti sọ pé kí wá bẹ nírú bíbí báyìí ló yẹ kémi náà ti máa fura pé kò sí nǹkan gidi tó fẹ́ tẹnu ẹ jáde, kémi àti ẹjọ́ máa ṣúbíṣúbí káàkiri. Ṣé bí ẹni rádaràda kó ṣe
Ọmọ fi gbogbo yẹn lẹ̀. Ó já bàjẹ́. Gbàgbé, mi ò lè fún ẹ, kí ló ń worry ẹ gan? Ò lè wẹ́wẹ́wẹ́ la ní kó máa ṣe tó máa ṣe, èmi ọ̀gá ara fúnra ẹ̀. Wọ́n tó yẹ ká yọ máa ṣúbì, ká yọ máa ó yí ẹ ṣúbì ṣúbì, ó yí ẹ tá bá ti ṣúbì gbogbo ẹ máa wọnú ara wọn dẹ̀ lọ ṣe orí burúkú. Èwo lórí burúkú gan? Kí ló ń ṣe ìyá ẹ gan? Kí ló ń ṣe ìyá ẹ? Àfọkà.
Ó ní ojú rẹ̀ ń ba òun lẹ́rù. Adápẹ́
Ìwọ̀sí Fọlákẹ́, ìwọ dáa. Ah, èmi.
Jọládé, alpha.
Ah, irú mà lóhun ò tẹ́ kẹ́ ẹ. Àfìgbà àbódé lóhun ò tẹ́ rí ni. Àfìgbà tó dèlù bìkan tó pè lé gbọ́n. Ah, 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 ah. Ẹnìkan wọ́ mi lẹ̀ lé ní ẹsẹ̀ mi dẹ̀ wọlé turu. Èmi. Ṣé o mọ bàbá Rasca tó kàn máa ń fẹsẹ̀ gbálẹ̀ òṣì káàkiri yẹn? Ẹ̀yìn ọmọ ọ̀tá yìí ló ń porúkọ ẹ̀, J-Blow.
Ok, kí ló ṣẹlẹ̀? Kí ló dà wá àti ẹ̀ pọ̀?
Ó lóun fẹ́ rí mi ni o. Mo ti ẹ̀rù pọ̀rọ̀ gidi ló fẹ́ bá mi sọ. Nígbà tí màá débẹ̀ ló bá ní pẹ́pẹ́sẹ́ o, òun fẹ́ kémi àtòun jọ máa ṣúbíṣúbí.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ìwọ náà béèrè. Èmi náà mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀ ni mo ṣẹ̀ tó mọ̀ nǹkan tó ń pè ní ṣúbíṣúbí. Mo ní kí ló ń jẹ́ ṣúbíṣúbí? Ló bá lóun fẹ́ kémi àtòun ká ìjọ máa ṣàfọwọ́rá. Ah, ó ní kájọ máa jalè. Ìpè lẹ́yìn yẹn o, èmi àtòun tún máa ní láti máa fẹ́ra wa. Ah, hey. Oh, I felt so embarrassed. Tí kì í bá ṣe pé.
Ó tún ti fẹ́ máa sunkún.
Ó máa sọ ó fò lè lọ mí ni.
Ó tún ti fẹ́ máa sunkún, right?
Ah!
Má sunkún, má sunkún.
Fọlákẹ́, ìyà ti jẹ mí.
Kò tí ì tó yẹn, má sunkún.
Irú bọ̀bọ̀ yẹn ń fò lè lọ mí kébì àtọwọ́ jọ máa ṣe.
Pé má ríro.
Ó ní kébì àtọwọ́ jọ máa ṣiṣẹ́.
Má ríro, má ríro.
Iṣẹ́ àfọwọ́rà. Ṣojú táwọn ará àdúgbò fi ń wò mí lélẹ́yìí ni.
Rárá, rárá, kò tó bẹ́yẹn. Ẹ́ stop ẹ̀.
Ha! Ó máa ń pé tí bá wọ mi kọ́ wọ́n máa palẹ̀ mọ́ ara. Wọ́n lọ́mọ olè yẹn tún ti dé worú ọ̀rọ̀ tí gbogbo yẹn sọ
Kò tí ì tó yẹn, kò tí ì tó yẹn. Bọ̀bọ́ yẹn ni ò lọ́pọ̀ ló ṣe wọn máa fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn lọ. Fún kí ni?
Ọmọ ọ̀tá lásán lásán. Ó sọ fún mi pé kébì àtọwọ́ jọ máa ṣàfọwọ́rà.
Má ríro, má ríro, má ríro, má ríro, má ríro.
Fọlákẹ́, ìyá ti jẹ mí o.
Ògbìn lámì sóko.
Àánú.
Ẹ wo bí màmí.
Kí ni nǹkan náà? Kí ni kí
Ẹ wo màmí, ṣé dandan ni kẹ́ ẹ lọ síbẹ̀ yẹn ni? Èmi ò ṣàlàyé gbogbo nǹkan báyìí.
Wo bí conscience mi ò jẹ́ ń gbádùn o.
Màmí, mo ò lọ, mo sọ fún yín pé mo ò lọ, ṣé dandan ni?
Wo bí mi ì gbọ́dọ̀ máa lọ, conscience mi ò jẹ́ ń gbádùn. Àbí ńgbà tí mo ti sọ pé ọmọ ọlọ́mọ ló mú aago yìí tí ò dẹ̀ ń ṣòun ló mú mọ́, ta ni mi ìṣàìfẹ́nu yìí sọ̀rọ̀ fún? Ó lè ní o, ó gbé mi láago. Kí n lè tún ló fẹ́nu yìí náà tún sọ ń bẹ̀ pé mo ṣe mistake o, ọmọ mi ló lu aago yìí o, ìwọ náà dẹ̀ tún bá mi fẹnu sí lọ́hùn.
Màmí, ṣe fẹ́ gbọ́? Àti kọ́ kádàrá dẹ̀ ti wà pé nǹkan tó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ nìyẹn, ẹ fi wọ́n sílẹ̀.
Bọ́ síwájú jọjá lọ.
Ẹ wo màmí, mi ò lọ, mo ò lọ, mo ò lọ.
Ò lọ.
Mo ò lọ.
Ó ti dá. Bí wo ò bá lọ, èmi máa lọ, torí mi ò ní lè lo oorun sùn, mi ì lè jẹ́ kó wá sọ mí lẹ́nu. Máa lọ, má wọrí.
Ẹ dẹ̀ sì máa lọ bẹ́ẹ̀ náà.
Lágbára Ọlọ́run.
Ẹ máa lọ.
Ẹ jọ̀ọ́ máa, Jọládé ni mo bẹ̀rẹ̀.
Kò sí nílẹ̀.
Mummy, ṣe rí, ó wà very important kí n rí Jọládé. Ẹ jọ̀ọ́ mà. Bẹ́ẹ̀ ni.
Ṣé kò sí ṣá?
Kó má bàa sí náà ni, mummy. But ó wà very important kí n rí.
Nǹkan tó important tó fẹ́ rí fún yẹn, ṣé o ò lè sọ fún mi?
Ok. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo ṣe Jọládé ni, mummy. Ah, mo ṣe Jọládé. In fact, mo ṣe lẹ́dàá ẹ̀. Ni mo ṣe ní pé kí n wá tọrọ dáríjì ẹ̀ṣẹ̀.
Kí ló ṣe fún?
Ah. Hey. Jọládé wá sílé mi ni. Àwọn ọ̀rẹ́ mi náà dẹ̀ wà around. Ẹ mọ̀ bí mo ṣe rí, ó ní gold kan tí mo ti ń wá tipẹ́. Bí mo ṣe rí lọ́rùn Jọládé nìyẹn. Bí mo dẹ̀ ṣe rí lọ́rùn ẹ̀ gan, ó ṣe mí gan ní kàyéfì. Bí mo ṣe fi gbé ta nìyẹn pé gold mi ló wà ní ọrùn ẹ̀. In fact, mo harass ẹ̀ gan ni mà, èmi àtàwọn ọ̀rẹ́ mi a fi ṣẹ̀sín gan ni. Kí la dẹ̀ fi ṣẹ̀sín tán tí mo wọlé.
Àìfi nǹkan pé nǹkan ní ń ba nǹkan jẹ́. Èyí ò tó fo, èyí ò tó fo. Ní fìlà ìmọ̀lẹ́ fi kú pẹ́tẹ́kì. Àtẹ̀mí ò ṣòro, mi ò jẹ́ kó mọ alágbẹ̀dẹ nídà. Adébọ̀ fún gúnugún o, gúnugún kọ̀ kò rúbọ.
Ha! Ha!
Adébọ̀ fàkàlàmàgbò, àkàlà.
Ha! Mo kú láyé mi. Gold tèmi lélẹ́yìí. Ha! Jọládé kọ́ ló mú gold mi, mo dáràn. Hey! Èmi ò lè sọ̀rọ̀ eléyìí o. Ah, mi lè sọ, mi lè sọ, mi lè sọ. Ó ti di sónú ẹ̀kú. Ah, ó ti dààmú mọ́ra. Èmi ò ní lè sọ o. Ẹnu mo fẹ́ fi sọ pé mo ti rí nǹkan tí mo ń wá. Ha! Ah! Mi mọ̀ mọ̀ mà.
Ọlọ́run o. Adúrú nǹkan yìí ṣẹlẹ̀ sí Jọládé. Òun gan dénú ilé kò sọ nǹkan kan fún mi. Ó dáa, wíwá tó wá wá nísìn, kí ni kókó ẹ̀?
Mo wò pé kí n mọ̀, ó difficult fún mi láti sọ látijọ́ yẹn ni mi ṣe tètè acknowledge.
Kí ló difficult fún ẹ láti sọ? Kì í ṣe ẹnu ọ̀hún náà ló wá fi sọ yìí nísìn.
Ẹ wò ó, kò kí ń ṣèfẹ́nú mi gan ni mo ṣe wá síbí.
Ìyá wa, nǹkan tí ẹ ṣàlàyé fún mi, tẹ ní dókítà sọ fún yín nípa ìrọmọbí yín.
Bẹ́ẹ̀ni.
Wípé kò sí nǹkan kan tí ó ṣe ẹ̀yin àti ọkọ yín. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ lórí o. Kò sí nǹkan kan tó ṣe yín.
Àfà, tí nǹkan kan bá wá ṣe mi àtọkọ mi, kí ló wá fẹ́ fa ìrọmọ bí?
Alhamdulillah.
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 Alhamdulillah Rabbil alamin. Ìdí tí mo fi pè yín gangan nù. Torí mo ṣe isti'ara lórí ọ̀rọ̀ náà. Mo sì ṣe àwọn rúyà kan lórí ọ̀rọ̀ ọ̀hún. Bẹ́ẹ̀ mo tún wá rí i pé ṣe rí àìbímọ yín, ẹ̀yin gangan lẹ fà á.
Èmi?
Ẹ̀yin gangan. Ẹ̀yin lẹ fà á. Nǹkan ńlá kan ń bẹ tí ẹ gbé sọ́kàn tó sì yẹ kẹ́ ẹ tọ̀ ẹni tẹ́ ẹ ṣẹ̀ lọ fún ìdáríjì ẹ̀ṣẹ̀. Torí àyè tó lọ kẹ́ ẹ jẹ́wọ́ òun ló fa ìdí àìrọ́mọbí yín. Èyí tí ó wàá dáa jù ń bẹ̀ ni pé kẹ́ ẹ tọ̀ lọ, kẹ́ ẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ọ̀ṣẹ̀dá aláìṣẹ̀, kẹ́ ẹ ṣàlàyé fún un tó ṣókùnkùn sẹ́ni o. Torí wípé ẹ̀yin tẹ́ ẹ sọ pé ó ṣe, ẹni ò ṣe o. Irọ́ ńlá pátápátá lẹ pa mọ́, ó sì yẹ kẹ́ ẹ tọ̀ lọ, kẹ́ ẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀ torí ẹ̀sìn tẹ́ ẹ fi ṣe lórí nǹkan tí ò ṣe.
Egungun tá a bá so májá lọ́rùn kò lè ṣe é ṣán. Bírò ń bírò, èrò bàtà, ó wá dá lákẹ̀sán, ó gbangba lẹ̀ wá. Ó di wọ́rọ́kọ́ ìdí o, olè àjíbólè, àjẹ́ lójú onílé o, wọ́kìlù mọ́, wọ́kìlù mọ́ Adébólóhùn, ọlọ́gbọ́n elétè, àlọ́kó lóhùn kígbe, fìrí nídìí ìkókó, bójú bá po fìrí, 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 fìrí ọ̀fun. Bọ́mọdé bá mọ ìgbàdógójé, kò má lè mọ èrò kó wájà.
Ta ni o?
Jalè jalè
Ṣé ò sí? Ṣé bó ti lóòdì wálé mi mọ́?
Má bínú, ẹ kú ìjókòó. Ẹ ṣé rọ́rọ̀ tó wà nílẹ̀ yìí, èṣù kàn fẹ́ lọ́wọ́ sí ọ̀rọ̀ ọ̀rẹ́ mi àti ẹ̀ mà ni. Ẹ má jẹ́ agbéṣù láyé. Bó ṣe ṣẹlẹ̀ gan kọjá òye tèmi gan pàápàá. Mi tiẹ̀ lè sọ pé bó ṣe ṣẹlẹ̀ ni. Ó jẹ́ mọ̀ pé bí mo ṣe sọ wípé ọmọ ẹ ló mú aago mi. Nígbà tí mo máa dé ilé, ṣé lọmọ mi dé láti school ló bá ní tọ̀, "Mọ́mí, aago yín rèé o, òun kàn yá lọ lò ní school ni o." Wo, ṣe lórí mi fò lọ. Aago ọmọ yẹn gan ni mo dá padà wá yìí. Ṣáà dáríjì mí, Ọlọ́run ò ní pọmọ wa lólè. Kò ní rógun àdó mọ́, mo fọlọ́run bẹ̀ ni. Mo tiẹ̀ tó fagbọ́ ọ̀hún sí jàre. Ọlọ́run ò ní ṣọmọ wa lólè.
Aago ọmọ mi Ṣe ráyè mi báyìí.
Aago ọmọ mi mo wá dá padà. Mọ́mì, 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 ẹ̀wẹ̀ wọ́n wà tí Jọládé o.
Kí ló ṣe?
Orí wọn tó fẹ́ pokùn so ni.
Níbo? Níbo, ẹ gbà mí? Níbo?
Níbo? Ẹ máa bọ̀, ẹ wọ́n wà tí Jọládé o. Ẹ máa bọ̀. Àwọn nìyí o, àwọn nìyí o. Ẹ máa bọ̀, ẹ wò wọ́n.
Ìkúnlẹ̀ Ẹ gbà mí, ẹ gbà mí, ẹ gbà mí, Ẹ yọ, Jọládé o, ṣàánú mi o, ẹ ṣàánú mi o, ẹ ṣàánú mi o, ẹ bá ń gbé, ẹ bá ń gbé.
Ẹ wò wọ́n. Ẹ máa yọ, Jọládé.
Sista Tinúkẹ́, kí ló ṣẹlẹ̀ lórí yín? Ṣé kò ṣe yín?
Àbúrò mi, n tó ṣe mí ojú kọ́ fọ́ṣẹ́ mi lọ. Lábísí, mi mọ̀ bóyá o mọ àgbà wòlíì kàbágbàfà tó lè mú mi lọ bá. Ayé mi ti ń bàjẹ́.
Kí ló ṣẹlẹ̀?
Wo, kò lè yí ẹ. Ṣàṣàánú mi, tó bá mọ anybody mú mi lọ síbẹ̀.
Tinúkẹ́, àpò àfáà bàbá wòlíì.
Ẹ.
Lágbára o.
Ah.
Èyí ó yẹ kó dùn mí nínú kó má má darí ìbànújẹ́, mo bẹ̀bẹ̀ o. Yèsì ìbánirọ́lọ́gbọ́n
Gẹ́wọ̀ ni mò ń wò yìí o. Lady ọjọ́ yẹn ni lady tájọ wà ń bá yẹn. Owó ojú mi ò gbọdọ̀ tàn mí jẹ. Òun náà ni. Ọlọ́run ṣeun. Ọlọ́run ṣeun. Ẹ sister. Ẹ mọ̀ mí.
Mo ti wá yín títí tí mi ò rí yín. Èmi lájọ wà ní ìrì àwa táwa ṣe fàájì pẹ̀lú ọ̀rẹ́ mi tẹ́yìn àti máa kan jọ jókòó tí mo sọ lọ́jọ́ yẹn pé ẹ jí fún mi. Ẹ wò, àǹtí, mo fọlọ́run bàbẹ̀, àtijọ́ yẹn ni mo ti ń wá yín. Ìfúdù gan lọ́jọ́ yẹn bẹ́ẹ̀ ṣe lọ tán ni mo notice pé pouch yẹn ló papọ̀ pé kò ń ṣe fóònù mi lẹ jí. Lójú ẹsẹ̀ ni mo dẹ̀ pé bá máa yẹn pé kó jọ kó bá mi wá yín, ó lọ ti lọ. Èmi àtọ̀rẹ́ mi máa ṣe wàhálà o. Fóònù yín gan tá a gbà lọ́jọ́ yẹn, á drop ẹ̀. Ẹ jọ̀ọ́ àǹtí, ẹ jọ̀ọ́ nítorí tọlọ́run, ẹ má bínú sí mi, ẹ jọ̀ọ́. Ṣé wàá rí èmi gan mo ready o láti compensate yín o. Any amount ẹ kàn fún mi lákàn nọ́mbà yín kí n lè dúpẹ́. Ẹ ṣáà jọ̀ọ́ nítorí Ọlọ́run. Ọlọ́run ní jẹ́ erógun àjọ. Àǹtí, àǹtí, ẹ jọ̀ọ́, ẹ dáríjì mi. Ọlọ́run dẹ̀ rí mi o, kò ṣe pé mo mọ̀ọ́mọ̀ o. Àǹtí, ẹ rẹ̀ jọ, ẹ jọ̀ọ́, ẹ fún mi lákàn nọ́mbà yín, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Arábìnrin, kí ni nǹkan tí ẹ lè bẹ́nìyàn sọ tí ẹ fẹ́ bá Olúwa sọ?
Pásítọ̀, ẹ jọ̀ọ́, ṣé Ọlọ́run lè dáríjì mi ṣá? Torí mi ò mọ̀ bóyá mo lè rí ìdáríjì gbà lọ́wọ́ Ọlọ́run.
Kò sí tí ẹ̀ṣẹ̀ ṣe lè tóbi tó tí kò sí ìdáríjì fún. Níwọ̀n ìgbà tẹ́ bá ti lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ yín, tẹ́ kọ gbogbo àwọn ìwà náà sílẹ̀, ó dá mi lójú pé ẹ máa rí ojú rere Ọlọ́run.
Àmín. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo parọ́ olè mọ́ ọmọbìnrin kan ni. Àfẹ́sọ́nà bọ̀dá mi ni. Bọ̀dá mi ò dẹ̀ sí Nàìjíríà, ìlú òyìnbó ni wọ́n wà. So irú olè tí mo pa mọ́ yẹn ló fa break up láàrin àwọn àtẹ̀gbọ́n mi, tẹ́gbọ́n mi ò fi padà fẹ́ mọ́.
Arábìnrin, kí ni nǹkan tí ọmọbìnrin yìí ṣe fún yín gangan tẹ́ fi parọ́ mọ́?
Owó kì í ṣe pé èmi náà mú wọn parọ́ mọ́. Ẹ̀gbọ́n mi wà nílùú òyìnbó tó jẹ́ ọkọ àfẹ́sọ́nà ẹ̀. Wọ́n dẹ̀ rán mi sí pé kí n lọ bá wọn fún ní nǹkan. Mo wá rò pé ó ti gbé nǹkan yẹn nínú báàgì mi torí bí mo ṣe délé ẹ̀, mo ní mo fẹ́ lọ restroom. Ìgbà tí mo dẹ̀ máa padà dé, mi ò bá nǹkan yẹn nínú báàgì mi mọ́. Mo dẹ̀ tún bí pé ṣó bá mi rí, ó lóun ò rí, bọ́ mo fi pè rọ́ ló ń pa. Ìbínú yẹn ni mo fi pe ẹ̀gbọ́n mi pé kò ní lè fẹ́ torí olè ọ̀fọ́n ni. A ní lè fẹ́ irú èèyàn bẹ́ẹ̀ sí family wa. Tí mi ò mọ̀ pé inú mọ́tò ni mo gbàgbé ẹ̀ sí. Torí nígbà tí mo dé inú mọ́tò, mo padà rí nǹkan yẹn ń bẹ̀.
Ó dáa, kí ló tẹ̀ wá lè padà lọ bóbìnrin yẹn kẹ́ ẹ sọ fún pé kó má bínú?
Ah, pásítọ̀, nǹkan ti bàjẹ́ jìnnà. Torí ṣé mo sọ fún yín pé ó fa break up. Ẹ̀gbọ́n mi ti break up pẹ̀lú ẹ̀. Ìtìjú yìí ò lè jẹ́ kí n padà lọ bá pé kó má bínú.
Well, kò sí wàhálà. Níwọ̀n ìgbà tí ẹ ti mọ̀ pé ẹ ti ṣetán láti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, mo ṣetán láti tẹ̀lé yín lọ tẹ́ bá mind. Ká jọ lọ síbẹ̀ ká lè bẹ̀rẹ̀
Ẹ máa tẹ̀lé mi lọ sọ́dọ̀ ẹ lọ bèbè.
Bẹ́ẹ̀.
Ẹ ṣé pásítọ̀, ẹ ṣé gan ni.
Kò tọ́pẹ́, Kò tọ́pẹ́.
Ẹ ṣé gan ni sir.
Àfà, mo bẹ̀ yín lórúkọ Ọlọ́run. Iṣẹ́ kan ni mo wá bẹ̀ yín. Ṣé rí bẹ́ẹ̀ ṣé ń wò mí? Ìkúnlẹ̀ márùn-ún ni mo ní tó fi hàn pé ọmọ márùn-ún ni mo ti bí. Àmọ́ ṣe ní nínú àwọn márààrún, ẹyọ kan ṣoṣo báyìí ló kù. Ẹyọ kan tó wá kù ọ̀hún náà, ìgbé ayé ẹ̀ ò yé mi. Tó bá rìn síbí, wọ́n á ló jalè. Tó bá rìn sọ́hùn, wọ́n á ló gbé wọn ní nǹkan. Wọ́n ti ń pè é lọ́fun. Àmọ́ sí ìyàlẹ́nu, gbogbo àwọn tí wọ́n wá sọ wípé ó ń jà wọ́n lólè yìí, àwọn náà ni wọ́n tún máa padà wá fẹnu ara wọn sọ wípé kò tún jí nǹkan lọ́dọ̀ àwọn. Mo wá rí i pé ogun àdúrúnmọ́ ló dàbí ẹni pé ó ń bọ́ ọmọdé ìjà. Ìyẹn mo ní kí wọ́n bá yín sí. Ẹ jọ̀ọ́, ẹ tí ẹ bá mi ṣe béèrè sí gangan. Kí ló ń fà á?
Ìyá wa, ẹ rí bí àáfàá kan bá ní òun lọ máa wádìí kan láì sí pé gbára lé Ọlọ́run bá wa ta, bí ìgbà pé èèyàn ń dọ́gbọ́n mi ni. Torí Ọlọ́run ọba ti sọ fún wa pé ká gbára lé òun bá ta. Ó ní òun ni Ọlọ́run ọba ìdìnnà siratal mustaqima, òun lọ́ba tí máa fi ẹ̀dá mọ̀nà. Ọlọ́run yẹn láwọn agbára lé. Àmọ́ èyí tí wọ́n ṣe gẹ́gẹ́ bí bá ti jẹ́ èèyàn lára ara ni pé wọ́n ṣètò tí a kan fún yín. Ẹ wàá mú tí a yìí, ẹ fi sí abẹ́ ìgbèrí yín bẹ́ẹ̀ bá fẹ́ sùn lálẹ́. Nígbà tí ilé ọba yìí mọ́, Ọlọ́run á ti fi hàn yín kedere gbogbo tó wà ní òkùnkùn. Tá bá wá mọ nǹkan tán láwa mọ irú àdúrà tí a ṣe sí. Tá a bá ti mọ tó fa nǹkan tó kùnkùn fi ń sú inú ayé ẹ̀dá, a lè mọ irú àdúrà tá a ṣe.
Ẹ jẹ́ ká gbé nígbàgbọ́ nípa Ọlọ́run náà. Tó pé Ọlọ́run ló sọ pé a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, AlhamduliLlahi rabbil alamin.
Èdè ní òkúkú yẹra wọn ìlọ. Ìbára kì í ṣe lé ọlọ́. Sọmọ dẹ̀gbẹ́ o, ìmọ̀ ìṣe lé ọmọ. Ẹ̀kúkú ó, ó tún rúwé o, kí ló dé? À ń ké bó sí ọkùn, ó ń lé kókókó. Ọlọ́run ó ṣe kò jẹ́ àlè bínú kú. Ṣebí bẹ́ẹ̀ wọ́n bá pa ni, ó lè ṣe ní léṣe. Àìfi nǹkan pé nǹkan ní Nǹkan jẹ́.
Bóyá bọ́ síbí wà lọ́wọ́.
Èyí ò tó fo, èyí ò tó fo. Nífìlà ìmọ̀lẹ́ fi kú pẹ́tẹ́kì. Àtẹ̀mí òṣòro ni ò jẹ́ kó mọ alágbẹ̀dẹ níjà. Adébọ̀ fún gúnugún o.
Ìyá Jọládé, mo fẹ́ rí yín.
Ẹ fẹ́ rí mi? Ó dáa, Jọládé wọlé lọ́ntẹ̀ kó lọ wọṣọ ẹ o.
Ẹ má bínú ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ yìí o.
Kò sí wàhálà.
Ṣé bó ṣe tẹ́ ẹ fi fọṣọ tán ní ìsìn náà lẹ tún fi wẹ̀ fọmọ yìí?
Ẹ̀hún ni, ṣé kò sí?
Ṣé ẹ mọ̀ pé kò dáa ni?
Kí ni kò dá ń bẹ̀?
Nǹkan tí wọ́n bá pè léèwọ̀ nílẹ̀ Yorùbá, èèwọ̀ ni. Wọ́n sọ wípé èèyàn kì í fi ọṣẹ tíyàn bá fi wù fọṣọ kéèyàn tún fi wẹ̀ fọmọ. Ọlọ́mọ ẹ̀kọ́ ọmọ yẹn rogun àdómọ́ nígbà tó bá dàgbà, àdómọ́ ló máa ń fà á.
Ìyá Àwẹ̀rọ, ẹ̀yin náà gbàgbọ́ nínú gbogbo kàtìkàtì táwọn Yorùbá máa ń sọ. Ẹ wo, ẹ fi mí sílẹ̀ jàre.
Ṣẹ́yìn ò mọ̀ pé tí Yorùbá ò bá rí wọn kì í sọ ni.
Ẹ wo, fi mí sílẹ̀ jàre.
Ọ̀rọ̀ ṣùnùkùn máa lè yó, ẹ bá dà fojú ṣùnùkùn o. Ayé má ti bí ọmọ mú mi, kèmí má rọmọ bú sẹ́kùn. Èyí ó yẹ kó dùn mí nínú kó má má darí ìbànújẹ́, mo bẹ̀bẹ̀ o. Yèsì ìbánirọ́lọ́gbọ́n tó lè bá ní jíjọ ìlú Agídìgbò. Àá ó tójú sú mi o.
Alhamdulillahi rabbil alamin. Alhamdulillahi rabbil alamin. Ha! Ìyá wa, èyí náà ti rí báyìí. Ètí rí báyìí pé tí àwọn èèyàn bá ní ẹ má jẹ́ àṣe nǹkan yìí tán pè lásà, tí ò bá ti lẹ́bọ tàbí kinní kan ká filẹ̀ ká má débẹ̀. Ẹ lẹ kó kinní kù, ẹ dẹ́jà ni. Ẹ dẹ́jà tán ní kẹ́ ẹ má ṣe, ẹ ṣe bí ìgbà pé gbàgbọ́ pé kò sí ní tí ó ṣẹlẹ̀. Ah! Ṣé rí àwọn ìyá wa, àwọn bàbá wa tán ti kọ́kọ́ lólé ayé, tán bá ní kí èèyàn má débi kan, wọ́n ti rẹ́ni tó débẹ̀ tó kan ewu ń bẹ̀ ni, àfi ní kéèyàn má débẹ̀. Wọ́n bá ti wá wí fún yàn pé a má débí o, kéèyàn má débẹ̀. Pàápàá jùlọ ẹ tún rí èèyàn sọ fún yín pé má ṣe nǹkan báyìí, ẹ tún ṣe lọ.
Àáfà dẹ̀já.
Bẹ́ẹ̀ni.
Èmi ò gbàgbọ́ nínú nǹkan kan tí ìyá Àwẹ̀ró sọ fún mi níjọ́ náà lọ́hùn. Ẹ lóòótọ́ ló sọ pé ẹ má fi ọṣẹ yìí má ṣe kinní kan, ṣùgbọ́n èmi ò kákùn. Èmi wò pé kí ló wà nú ẹ̀. Ṣé pé n tó ń fa gbogbo wàhálà èrè báyìí?
Ah, ó ní o. Nítorí pé inú kó ti gbọ́ ìtàn pé ẹnìkan ti ṣerú ẹ̀ tí nǹkan burúkú ṣẹlẹ̀ sí ló fà á tó náà fi sọ fún yín. Ẹ àmọ́ bó ti wá ṣẹlẹ̀ yìí, mo nígbàgbọ́ pé ẹ̀yin náà ẹ̀ ní ṣerú ẹ̀ mọ́.
Ah, láíláí.
Ẹ̀ tán bá ti ní má ṣe nǹkan báyìí, ẹ má ṣe.
Ó dáa, àáfà, ẹ jọ̀ọ́, níbi tọ́rọ̀ dé dúró yìí báyìí, kí lẹ lè bá mi ṣe sí kí ogun àdúró mọ́ ìkókò lára ọmọ mi pátápátá?
Alhamdulillah, pẹ̀lú ògo Ọlọ́run yóò kú, yóò kú o. Ní tá a máa ṣe ni pé a máa gbé àkànṣe àdúrà kan kalẹ̀, á pa àwọn malẹ̀kẹ́ wọn á jókòó jọ, àwọn á ṣe àdúrà, wọn á bẹ Ọlọ́run. Pàápàá jùlọ nígbà tí ẹ ti sọ síta yìí, nítorí Ọlọ́run fẹ́ kẹ́ ẹ mọ̀ lẹ́tí mọ́. Ọlọ́run fẹ́ kẹ́ ẹ mọ̀ yìí pé tán bá ní kí ẹ má ṣe nǹkan, kó má ṣe. Ọ̀pọ̀lọpọ̀ ló ti gbọ́ bẹ́ẹ̀, má lọ bí báyìí, má ṣe nǹkan báyìí tí ó ṣe, tí ó já síkú. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé lè já síkú. Ó bá dijọ́ mi ẹ̀yin ló tún lè máa sọ fún yẹn pé ah, tán bá ní má ṣe nǹkan, má ṣe o.
Má ṣe ni.
Ẹ pẹ̀lẹ́ mà.
Madam, ẹ pẹ̀lẹ́.
Báwo lẹ ṣe ń feel báyìí? Ṣe tún feel better? Ẹ máa wà very soon, ẹ máa wà okay. Nurse, make sure pé ó jìnnà sí wọn.
Ẹ ṣé ká fún wọn lóògùn báyìí?
No, wọ́n ti fún wọn pa ẹ̀ṣẹ̀ fún injection tán. So, wọ́n dúró fún like 30 minutes. Then after then, tó bá jẹun tán, tó bá lè fún wọn lóògùn yẹn. Alright.
Yeah, hello, doctor. Yes, sir. Báwo wà lára ẹ̀, sir? Ó ti lajú. Ah, thank God. Ẹ ṣé gan, sir, ẹ ṣé gan ni. God bless you. Ah, thank you. Ẹ̀yin lẹ kú tọ́jú. Ẹ kàn jẹ́ kí n mọ̀ tẹ́ bá ti fẹ́ discharge ẹ. Ẹ jẹ́ kí n mọ̀, ẹ jọ̀ọ́. Even before then gan, èmi gan máa yọjú, máa yọjú. Ẹ ṣé gan, sir. God bless you. Bye. Ah,
Ìyá àánú, ó máa ṣe ohun mo dúpẹ́. A kú ọ̀rọ̀ ọmọ.
Àwa rèé.
À jèrè wọn lágbára Ọlọ́run. À ní fojú sunkún wọn. Ó ṣe, mo dúpẹ́, ọkọ àdúró tì mí. Ó ṣe. Ojú ọlá pé.
Yes, ma.
Ó káre. Ó kú ọ̀rọ̀ ìkejì ẹ̀. Èṣù ò ní yà yín. Ó ṣe, mo dúpẹ́.
Àmín.
Ànírà burú mọ́.
Àmín.
Agbára Ọlọ́run.
Àmín.
Káre. Àkí ló fẹ́ kún?
Jọládé, má sunkún mọ́. Wo, ṣáà dáríjì gbogbo wa ni. Mo fọlọ́run bẹ́ẹ̀, ò ní rógun ẹkún. Ogun tó ti ṣẹ́nu ayé ọ̀tún ní gbé mọ́.
Àmín o.
Ò ní rógun alágbèdá, ò ní rí wàhálà.
Àmín, àmín, àmín.
Ọ̀rọ̀ tí ò ń ṣe ti ayé ò ní dì sí ẹ lórí.
Àmín o. Àmín, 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 àmín.
Láti ìsìn lọ gbòdáwọlé báyìí máa yọrí sí rere. Pẹ̀lẹ́ máa dì.
Káre ọkọ mi. Má sunkún mọ́. Má sunkún.
Jọládé, it's okay now. Ó ti tó.
Gbogbo ilé tó wà yìí ó ti wà ní, ó dẹ̀ ti lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣó ti yé? Ó ti yé ọkọ mi. Má sunkún, má sunkún.
Jọládé, I'm sorry. Ọlọ́run ní ṣe é lórí ìlágbára Ọlọ́run.
Àmín.
Mo gbàgbé gbogbo yẹn jàre.
Ó ti tó, ó ti tó, ó ti tó, ó ti tó.
Sí, jẹ́ ká wọlé lọ. Kó lọ freshen up, ká lọ ṣe fàájì.
Ó parí.
Ó yá, tẹ̀lé ọ̀rẹ́, tẹ̀lé ọ̀rẹ́.
Bóyá jọ.
O ṣé, o ṣé máa dì.
Ó ti tó, ó ti tó. Káre ọkọ mi.
Stop being this way now, babe. Stop, stop it. It's okay now.
O ṣé.
Ó ti tó, kò sí yẹn mọ́.
Enough. Ó ti tó. Ẹ̀lẹ́. Ah. Ọlọ́run ó ṣé o.
Tó, a dúpẹ́ Ọlọ́run o.
Ah. Ìyá Jọládé.
Ìyá àánú.
Ṣé ìwọ náà ti wá rí nísìnyí pé kò dáa kéèyàn máa dẹjà?
Ah, mo gbà o. Ah, mo gbà. Ah, lóòótọ́ lóòótọ́ ìrírí làgbà.
Bẹ́ẹ̀ ni o.
Ah, èmi ò ka nǹkan kún ni. Kí ni èmi wò pé kí ni ó wà nínú pé kéèyàn fi ọṣẹ kó fi fọṣọ, kó fi fọṣọ tán kó dẹ̀ tún fi wẹ̀ fọ́mọ at the same time?
Ah. Hey.
Pé kí ni ó special mẹ́kọ̀ọ́? Èmi ò ká kún ni.
Ó special.
Àmọ́ báyìí mo ti wá gbà. Mo ti gbà pé nǹkan bá pè ní èèwọ̀, èèwọ̀ náà ni.
Èèwọ̀ ni, èèwọ̀ ni.
Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ah, a dúpẹ́.
Kárakára ò kára ká má sanwó owó.